Àwọn èèyàn kan tó máa ń ní mixed feeling, mixed thoughts nípa ṣé Tóyìn Afọláyan jẹ́ ìyàwó bàbá wa Adélọ́ọ̀fù ní Afọláyan, àbábúrò náà jẹ́, àbẹ́gbọ́n náà jẹ́. Àwọn èèyàn kan sì máa ń wò pé àbáwọn gan ni mọ́mì Kúnlé Afọláyan, àbáwọn ló bí Àrẹ̀mú ni. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ fún wọn kó yé wọn.
Ẹ ṣe, ẹ̀gbọ́n mi ni Pa Adéyẹmí Afọláyan, late Adelove. Àwọn ló fi ẹsẹ̀ mi lé orí iṣẹ́ yìí, torí mo rántí gbà yẹn pé tíátà ò tiẹ̀ ń ṣe ọ̀nà tí mo plan fún.
Rárá rárá.
Mi plan fún. Àgàgàgbà tá a ṣe nǹkan mi ní on television series tí mo ṣe ọlọ́pàá iṣẹ́ náà lọ́dún náà, kí n tó lè yà sí ọlọ́pàá ẹyọ kan, mo jẹ ìfọ́tí márùn.
Ha. Ìfọ́tí gidi àbí make believe?
Ah, gidi ni, kì í ṣe pé alábọ́dé. Ó tó sèjì kan, mò ń sunkún, mo ní mi ò lè ṣe é. Ẹ̀gbọ́n mi ní wàá ṣe. Wá tó sẹ, ẹ̀gbọ́n mi wá dúró sẹ́yìn kámẹ́rà, wọ́n wá yọ igi dání báyìí.
Ó dẹ̀ kú bó ṣe ní ṣe.
Tí má ti wá ṣe mistake ọ̀rọ̀ kan, màá kàn gbọ́ pò látẹ̀yìn. Mi kíní yìí ò bí ìgbà tí wọ́n ṣáà múyàn lórí, múyàn lọ́rùn pé you have to do it.
Ti pa á lágídí.
Kàṣà sọ pé gbogbo tọ́lọ̀ fi fàṣẹ sí fún mi, ọlá ẹ̀gbọ́n mi ni, because nígbà yẹn pé ah, Adelove náà tiẹ̀ ní product tó jẹ́ bí ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ ẹ̀tàn ti groom tó wà nílànà iṣẹ́ yẹn.
Kí ni mo ṣe bá wọn ṣiṣẹ́ fúngbà yẹn, àwọn tó rí mi location, ó di pé káwọn náà máa pè mí gbà, "Àǹtóyìn, ẹ wá bá wa ṣiṣẹ́." Kíní kan máa wò wá kí ẹ fẹ́ sọ kíní ìdojú ọwọ́ ni. Níjọ́ tẹ́gbọ̀n ọ̀run yẹn jáde, mi ò mọ̀ ẹni tèmi kàn lọ sí ọjà ní Òyìnbó market, torí àpá road làwa ń gbé. So tí n bá ti wá jáde, tí n bá ti ń bọ̀, máa yà sí Òyìnbó market yẹn, bóyá mo fẹ́ ra ẹja, ra nǹkan ọbẹ̀ ṣá. Mo ṣe rí tí woman kan kàn fà mí látẹ̀yìn ni a fi gbà ó, ló bá fún mi nígbàjú aṣọ tó wúwo ti ya aṣọ ara mi. Irú kí ló lè bá fọwọ́ mú gbogbo aṣọ mọ́ búrà báyìí, ẹgbẹ́ ọ̀run necklace ó fọmọ ọlọ́mọ ṣògùn owó, ó fọmọ ah ìyá tèmi mà wá bá mi, àbírú kí leléyìí? Ah, mo wá rò pé dà pé mi ní ṣiṣẹ́ yìí mọ́, ó dà pé ó ti fẹ́ kọjá agbára mi. Èmi mọ̀ pé èèyàn tún máa máa gẹ̀fọ́ tí
Jẹ̀gbájú jẹ. Nígbà tí èèyàn bá bọ́ ọ̀tà tó fine, tó wá di pé ó ti bọ́ sákìsà kó tó délé.
Tí bá wá di pé má fẹ́ jáde, màá máa ṣọ extra dání.
Torí àìbámọ̀.
Ó di pé táwọn ọ̀rẹ́ bá fẹ́ ṣe party, mi ò lè tẹ́rú tó ń débẹ̀ ẹ̀kọ́. Tí n bá débẹ̀, ah, necklace ẹgbọ́n iṣẹ́ wa ti dancing. Ṣèbí tẹ́lẹ̀ tá a bá hùwà kà nínú fíìmù, wọ́n máa ń nà wá ṣeré ní títì ni.
For real?
Bọ̀wọ̀ nísìnyí, wọ́n máa rẹ́ẹ̀lì wa ni. Wọ́n máa ìyá nìyẹn, ìyá náà ni wọ́n sì rò pé ìkà nìyẹn.
Àjẹ́ ni ẹ́.
Àjẹ́ tó ń pọ̀ ọmọ jẹ́ ọ̀rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ lọ́ fi ṣe, torí pé gbogbo nǹkan yẹn, ọ̀làjú ó ń dé bá.
Ó ń
So people ṣe wá realize wípé ah, ó dà pé gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé bóyá
ìwà tó ń wù gangan nìyẹn.
Irú ẹlòmíì àsìlọ́lá ìdíjà, woman yẹn máa wicked gan, woman yẹn máa burú gan, woman yẹn máa mugbó o, á máa mọtí o.
Torí ẹ tẹ̀ máa ṣe action mama every time, ẹ̀ tún rálẹ̀ gúdúgúdú nìyí. Kódà àwọn èèyàn gan sọ pé lójú ayé á jẹ́ pé no nonsense person ni.
Tí bá ti gbọ́ action, mo ti wọ̀.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, Oyinmomo náà lètò, ètò lóyinmọmọ. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, this is where we add honey to the spice of life. Kí ni ètò Oyinmomo dá lé lórí? A máa ń ṣe àfihàn onírúurú ènìyàn láti irú iṣẹ́ tí wọ́n bá ń ṣe, irú èèyàn tí wọ́n jẹ́ láwùjọ, bóyá wọ́n jẹ́ ẹni tí a lè wo àwòkọ́ṣe lára wọn, bóyá wọ́n jẹ́ ẹni tí a lè tap ọgbọ́n, ìmọ̀ tàbí òye kan nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Yálà eléré ni, adẹ́rìnpòṣónú ni, agbábọ́ọ̀lù ni, àgbẹ̀ ni, dókítà ni, onímọ̀ ẹ̀rọ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lórí ètò ní gbogbo ọjọ́ tá a bá ti dé, a máa ń ṣe àfihàn àwọn tí a máa ń ṣe tá a máa ń gbé gẹ̀gẹ̀, tá a máa ń gbé iṣẹ́ wọn lárugẹ, tí iṣẹ́ wọn ń pa wá lẹ́rìn, tí wọ́n jẹ́ àwòkọ́ṣe fún wa, fún àwọn ọmọ wa, bàbá, ìyá, tó yẹ pé tá a bá rí wọn, á mọ̀ pé ẹni yìí ó kún ojú òṣùwọ̀n, ó tó wò, ó tó mú ní role model. Bẹ́ẹ̀ ni lórí ètò lẹ́ni ẹ̀ àlejò wa, tẹ́ bá ń gbọ́ ìdíjẹ́ ìdíjẹ́, wọn á ní kí ni ìdíjẹ́, ìdí tó jẹ nǹkan gan. Nígbà tí èèyàn bá jẹ nǹkan, nǹkan ọ̀nà méjì ló pín sí. Wọn á ní téèyàn bá jẹ nǹkan láti inú, yálà kó pọ̀ padà síta ni tàbí kó yà ní ìgbẹ́. Ṣé ìdí tó wá jẹ nǹkan gan, ṣé ó ti pọ̀ àbí wọ́n ti rí gbà? Lórí ètò lẹ́ni òun náà láti máa mọ bí ìnagijẹ yẹn gan ṣe dé. Gbogbo yẹn ẹ ti máa rò pé ah, is no other person, one and only ni. Èèyàn mélòó nìdí ń jẹ nǹkan lọ́wọ́ wọn? Èèyàn mélòó nìdí ń gba nǹkan lọ́wọ́ wọn? Àfi ìyá wa Lọlá Ìdíjẹ. Ẹ káàbọ̀ sórí ètò wa mà. Ṣe dáadáa lè wà?
Olóòtú ètò, a máa ju yín ṣe.
Àmín mà. Ṣe wà dáadáa? Ṣara lè. You are looking very beautiful.
Thank you.
Ah, you are aging gracefully. When I grew up, I tap into this grace. Káwọn ọmọ mi wá bẹ́ẹ̀ kan ti lé 60, kan tún ṣe máa ta pọ́npọ́n láìlẹ́rọ ti 2000.
Ọlọ́run ni.
Tó ẹ kọ́kọ́ bá mi kí àwọn olólùfẹ́ yín lébẹ̀ ṣe máa ń ṣe.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, pàápàá ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Mo dúpẹ́, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà, ẹ dẹ̀ kú ìfẹ́, ẹ kú wípé bá a ṣe ń ṣe, ẹ̀ ń yọ́nú sí wa, ẹ̀ ń jẹ́ kó dùn mọ́ yín nínú, ẹ jẹ́ ká ṣe kẹ́ni àà ìyá, irú kí lẹ ṣe yìí? Ọlá yín ni àti ọlá Ọlọ́run o, torí láìsí ẹ̀yin kò sẹ́ni tó ń jẹ́ Tóyìn Afọláyan. Ẹ̀yin ni, mo gbóṣùbà fún yín.
Tó ẹ ṣeun gan ni mà. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè, púpọ̀ náà àwọn èèyàn mọ̀ yín Lọlá Ìdíjẹ, Lọlá Ìdíjẹ. Díẹ̀ nínú wa la mọ̀ pé Tóyìn Afọláyan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé Tóyìn Afọláyan ni wọ́n sọ yín. Ibo wá ni Lọlá Ìdíjẹ ti wọlé? Torí èmi mọ̀, àmọ́ fún àwọn tí ó mọ̀, ẹ ṣàlàyé fún wọn.
Wọ́n kún mọ̀.
Wọ́n mọ̀.
Ah, wọ́n ti mọ̀ jù.
Mo rántí movie yẹn níjọ́ lọ́dún yẹn lọ, ọmọ Ìgbò lórí bíríìjì. Mo máa wo fíìmù yẹn.
Ẹ ṣe àdúpẹ́. Late Muhyiddin Aromire ló produce fíìmù yẹn gbà yẹn. The title fíìmù yẹn gbà yẹn, Obìnrin Àsìkò, but torí ipa tí mo kó níbẹ̀ pé ìdíjẹ́, òun ni ìdíjẹ́ yẹn ṣe dàbí ẹni pé
ó di ìnagijẹ.
But Obìnrin Àsìkò ni.
Mo ti rántí Sandra ní Obìnrin Àsìkò, Ọmọlọ́lá lẹ rí yẹn o, pampan, àbí bẹ́ẹ̀ náà ni?
Aṣẹ́wó London.
Ọmọlọ́lá lẹ rí yẹn.
Kò lè ṣe aṣẹ́wó dé London.
Ọlọ́run ti jẹ́ kí iṣẹ́ yẹn kó túbọ̀ kó ti gbèrú, torí mo sọ wípé mo rántí movie yẹn nígbà yẹn tá a ṣì wá kéékèèké díẹ̀díẹ̀, daddy wa máa ra movie yẹn wálé. Mo rántí pé ẹ̀yìn àtọmọ Ìgbò ni ó ní àṣọrí ìdí ti jẹ́ ó fi pé wọ́n lè ṣe anyhow. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀, àwọn èèyàn kan tó máa ń ní mixed feeling, mixed thoughts nípa ṣé Tóyìn Afọláyan jẹ́ ìyàwó bàbá wa Adélọ́ọ̀fù ní Afọláyan, àbábúrò náà jẹ́, àbẹ́gbọ́n náà jẹ́. Àwọn èèyàn kan sì máa ń wò pé àbáwọn gan ni mummy Kúnlé Afọláyan, àbáwọn ló bí Àrẹ̀mú ni. Mo ní tọ̀, wọ́n ti fi àwọn ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí wa àti mú yìí tí a fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ bá mi ṣàlàyé ẹ̀ fún wọn kó yé wọn.
Ẹ ṣé. Ẹ̀gbọ́n mi ni Pa Adéyẹmí Afọláyan, late Adelove. Àwọn ló fi ẹsẹ̀ mi lé orí iṣẹ́ yìí, torí mo rántí gbà yẹn pé tíátà ò tiẹ̀ ń ṣe ọ̀nà tí mo plan fún.
Rárá rárá.
Mi plan fún. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kẹ́ máa wò, kẹ́ máa sọ pé àkíní ìwú mi, mo fẹ́ ṣe, kò sínú plan mi. I'm a business woman. Gbogbo èèyàn bí mo ṣe ń sọ yìí, àwọn tó mọ̀ mí ní Dòsùnmù láyé ìgbà yẹn, wọ́n mọ̀ mí. Mo máa ń ta àwọn aṣọ ọmọ ọmọ kéékèèké, modern care products ni mo máa ń tà. Bọ̀ lọ́dún náà, torí Ọlọ́run ló ní ìgbà àti àsìkò, Ọlọ́run dẹ̀ mọ ohun gbogbo. Ìgbà yẹn tẹ́mi bá lọ location, mo lọ wòran ni, mo lọ wòran kí n dẹ̀ báwọn èèyàn ṣeré, kémi padà bọ̀. Tó kàn di yẹ́ yẹn, mẹ̀mọ́ tẹ́gbọ́n mi rí tó kàn sọ fún mi pé ọjọ́ ń lọ lọ́jọ́ ń kájọ́, pé àwọn fẹ́ kí n máa ṣiṣẹ́ yìí, torí gbogbo àwọn ọmọ wọn yẹn kéré ńgbà yẹn, wọ́n lè tùgùn. Mo ní kò sínú plan mi. Wọ́n ní ṣó dìgbà tó bá wà nínú plan mi ni àṣà àfààfààfà ọ̀rọ̀ yẹn ṣáà dìjà, ó di gbogbo ẹ̀ tó dé pé wọ́n àwọn èèyàn ń dá sí àwọn pa ọmọjọlá, àìṣò pẹ̀pẹ̀, so àwọn ìyá ìbejì ọmọ aráyé le lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣá, wọ́n ṣáà Wọ́n bá mi sọ̀rọ̀ pé, "Ah, ẹni tó tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí." Ẹ̀gbọ́n mi tó ní kí n wá ṣe, bóyá ó ní nǹkan tó ń rí, But báwọn ṣe mo ṣe wá bá wọn táyé, mo ní káwọn lọ bá mi bẹ̀ wọ́n.
Tó ti rí.
Táwọn bẹ̀ wọ́n tó ń tọ́ ṣáà ń sọ ni wípé ọ̀rọ̀ àwọn ló gbọ́dọ̀ ṣẹ, kì í ṣe tèmi àbá tèmi bá mú wá. Business tí mò ń ṣe ń kọ́, wọ́n ní kò lè pa business mi lára. Ah, well, bàṣà ṣe bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Kàṣà sọ pé gbogbo tọ́lọ̀ fi fàṣẹ sí fún mi, ọlá ẹ̀gbọ́n mi ni, because nígbà yẹn pé, ah, Adelove náà tiẹ̀ ní product tó jẹ́ bí ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ ẹ̀tàn ti groom tó wà nílànà iṣẹ́ yẹn.
Kí ni mo ṣe bá wọn ṣiṣẹ́ fúngbà yẹn, àwọn tó rí mi location, ó di pé káwọn náà máa pè mí gbà, "Àǹtóyìn, ẹ wá bá wa ṣiṣẹ́." Kíní kan máa wò ó, kẹ́ ẹ fẹ́ sọ kíní ìdojú ọwọ́ ni. So bọ́lá ṣáà ṣe fàlùbáríkà sí nìyẹn ṣá.
Àmọ́ lóòótọ́ lóòótọ́, ṣé kò pa business yẹn lára?
Ẹ ó tó stage kan, ẹ mọ̀ pé tádùá bá gbà tán, agbára aládùá ò kí ń ka.
Bẹ́ẹ̀ ni.
Ó tó stage kan, àti máa lọ ṣọ́ọ̀bù gan-an ó wà difficult fún mi, because tí n bá ó tó stage kan, èmi gan wá ní interest nínú nǹkan yẹn, ó ń wù mí.
Ẹ ti ń darapọ̀ mọ́, ó ti ń wọ̀ yín lára.
Ẹ̀hẹ́n, ó ti ń wù mí pé èmi náà ń wò pa àgàgàgbà tá a ṣe nǹkan mi ní on television series tí mo ṣe ọlọ́pàá. Iṣẹ́ náà lọ́dún náà, kí n tó lè ya sí ọlọ́pàá ẹyọ kan, mo jẹ ìfọ́tí márùn-ún.
Ha. Ìfọ́tí gidi àbí make believe?
Ah, gidi ni, kì í ṣe pé alábọ́dé.
Ah.
Ó tó stage kan, mò ń sunkún, mo ní mi ò lè ṣe é. Ẹ̀gbọ́n mi ní wàá ṣe. Wá tó sẹ, ẹ̀gbọ́n mi wá dúró sẹ́yìn kámẹ́rà, wọ́n wá yọ igi dání báyìí.
Ó dẹ̀ kú bó ṣe ní ṣe.
Ẹhẹ́n. Tí bá ti wá ṣe mistake ọ̀rọ̀ kan, màá kàn gbọ́ pò látẹ̀yìn. Mi kíní yìí ò, bí ìgbà tí wọ́n ṣáà múyàn lórí, múyàn lọ́rùn pé you have to do it.
Ní ti pa alágídí.
Mo ṣáà ṣe é. Ìgbà tó wá di wípé ẹ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní show fíìmù yẹn ní tẹlifíṣọ̀n.
eré yẹn lórí series.
Ah, ó wá di, ah, ọlọ́pàá, ọlọ́pàá kíní. Ah, mo wò pé, ah, bàṣà ṣe ń bàbọ̀ nìyẹn. Ìgbà tó yá, àṣà ń ṣe lọ, ó tún yá, mo tún lọ bára òsán ṣe necklace, ẹ̀gbà ọrùn. Níjọ́ tẹ́gbà ọrùn yẹn jáde, mi ò mọ̀ ẹni, èmi kàn lọ sí ọjà ní Òyìngbò market, torí Àpá Road làwa ń gbé. So tí n bá ti wá jáde, tí n bá ti ń bọ̀, máa yà sí Òyìngbò market yẹn, bóyá mo fẹ́ ra ẹja, ra nǹkan ọbẹ̀ ṣá. Mo ṣe rí tí woman kan kàn fà mí látẹ̀yìn ni a fi gbà ó, ló bá fún mi nígbàjú aṣọ tó wúwo ti ya aṣọ ara mi. Irú kí ló lè bá fọwọ́ mú gbogbo aṣọ mọ́ búrà báyìí, ẹgbẹ́ ọrùn necklace ó fọmọ ọlọ́mọ ṣògùn owó, ó fọmọ. Ah, ìgbà tèmi mà wá bá mi, àbírú kí leléyìí? Ah, mo wá rò pé dà ń pé mi ní ṣiṣẹ́ yìí mọ́, ó dà ń pé ó ti fẹ́ kọjá agbára mi. Èmi mọ̀ pé èèyàn tún máa máa gẹ̀fọ́ tí Ah, ah.
Jẹ̀gbájú jẹ. Nígbà tí èèyàn bá bọ́ ọ̀tà tó fáìn, tó wá di pé ó ti bọ́ sákìsà kó tó délé.
Tí bá wá di pé má fẹ́ jáde, màá máa ṣọ extra dání.
Torí àìbámọ̀.
Ó di pé táwọn ọ̀rẹ́ bá fẹ́ ṣe party, mi ò lè tẹ́rú tó ń débẹ̀, because tí n bá débẹ̀, ah, necklace ẹgbọ́n, iṣẹ́ wa ti dancing. Ṣèbí tẹ́lẹ̀ tá a bá hùwà kà nínú fíìmù, wọ́n máa ń nà wá ṣeré ní títì ni.
For real?
Bọ̀wọ̀ nísìnyí, wọ́n máa rẹ́ẹ̀lì wa ni. Wọ́n máa, "Ah, ìyá nìyẹn." Ìrọ́ náà ni wọ́n sì wò pé ìkà nìyẹn.
Àjẹ́ ni ẹ́.
Àjẹ́ tó ń pọmọ jẹ́ ọ̀rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀ lọ́ fi ṣe, torí pé gbogbo nǹkan yẹn, ọ̀làjú ó ń dé bá.
Ó ń dé
So people ṣe wá realize wípé, ah, ó dà pé gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, kì í ṣe pé bóyá
ìwà tó ń wù gangan nìyẹn.
Irú ẹlòmíì àsìlọ́lá ìdíjà, woman yẹn máa wicked gan, woman yẹn máa burú gan, woman yẹn máa mugbó o, á máa mọtí o.
Torí ẹ tẹ̀ máa ṣe action mama every time, ẹ̀ tún rálẹ̀ gúdúgúdú nìyí. Kódà àwọn èèyàn gan sọ pé lójú ayé á jẹ́ pé no nonsense person ni.
Tí bá ti gbọ́ action, mo ti wọ̀ nígbà téèyàn gbẹ́kú eégún wọ̀ ni. Action ni kí n má gbọ́.
Ó tiẹ̀ wá ga nídìí iṣẹ́ téèyàn ń ṣe yìí. Àmọ́ mọ́mì, kó tó di pé a dánu dúró ní sáà yìí, ẹ̀ kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àtàwọn àbúrò yín, ìyẹn àwọn ọmọ tí ẹ̀gbọ́n yín fi lẹ̀?
Ìbáṣepọ̀ tó dán mọ́rín wà láàárín wa, bọ́ ṣe rí people, àwọn èèyàn believe lórí kẹ́ máa gbéra yín sórí social media.
Wọ́n bìrì pé tẹ bá gbéra yín sórí social media làwọn máa fi mọ̀ pé ní relationship.
Pé àárín yín gún.
It's a lie, because social media tẹ́yìn wò yẹn, nínú ọgbọ́n táwa kọ́ àti nínú àwọn àgbàlagbà tó súnmọ́ wa, wọ́n jẹ́ ká mọ̀ pé ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ìtumọ̀ ni wípé kò dìgbà tẹ́ bá gbéra yín sórí social media.
Tẹ́ fọwọ́ kọ́ra yín lọ́rùn.
A lè fọwọ́ kọ́ra wa lọ́rùn, ká dẹ́yìn ká máa ṣépè fúnra wa, but people believe pé tó bá rí lórí social media yẹn gangan òun ni life yín.
Ní real life.
But not like that, kò rí bẹ́ẹ̀.
Àmọ́ àbáṣepọ̀ tó dán mọ́rán Ẹ mo mọ̀ wípé ó dà pé Àgbámú ni ìlú àwọn Afọláyan.
ó wà láàrin wa. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀, Àgbámú ni ẹ máa ń lọlé.
Alágbára Ọlọ́run.
Ẹ máa ń lọlé dáadáa.
Ọba abẹ gan-an àbúrò mi ni.
Wow. Ìyá wa, gbajúgbajà òṣèré eré àgbéléwò Lọlá Ìdíjẹ́, tẹ Tóyìn Afọláyan tí gbogbo wa mọ̀ sí Lọlá Ìdíjẹ́, àwọn ni à ń fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ pẹ̀lú lẹ́ni. Àwọn èèyàn tí wọ́n ti wo obìnrin àsìkò tẹ̀wẹ̀ gbárùn tẹ́wọ́ àwọn eré àgbéléwò tí wọ́n ti kópa nínú ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ẹ̀ púpọ̀ ní ìyá gan ya, ìyá yẹn máa burú lójú ayé, ìyá yẹn máa ṣe kíní kan. Wọ́n dẹ̀ lọ́ ti ṣàlàyé fún wa wípé script ni nǹkan tó bá ti gbé léèyàn lọ́wọ́, téèyàn bá ti kà á, ó di dandan kéèyàn imbibe character ẹ̀, kéèyàn ṣe bíi ẹni tán ṣàpèjúwe ẹ̀ nínú script. Ẹ̀ ṣe bí kéèyàn máa fọ etí èèyàn rìn kò dáa tó. Àwọn èèyàn kan tiẹ̀ ṣe ń sọ́fà ẹ̀ tí mo mọ̀ tẹ́tẹ́ bá ti rí wọn á ní à ọmọ yẹn, ọmọ ọ̀tá ló máa ń ṣe ọmọ yẹn kíní kan, á bẹ̀rẹ̀ sí ní ju ohun oríṣiríṣi. Àwọn mọ̀ pé tó bá ju ohun fún mọ́mì kò lè bá wọn lákọ̀ ẹ̀. Báwo lè fẹ́ sí?
Ọlọ́run ni.
Mọ́mì, nínú gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ti wá ṣe, ẹ ti ṣe ìyá, ẹ ti ṣe ìyàwó, ẹ ti ṣe ìyá àgbà, ẹ ti ṣe king of girls, ẹ máa king of girls tó máa ká ọmọ ọjọ́, ẹ ti ṣe character oríṣiríṣi. Ǹjẹ́ ó ní character kan tẹ́ ẹ tí play rí?
Character tí mi ti play rí, òun ni kéèyàn ṣèyẹ fún àwọn tó máa ń wọṣọ white yẹn.
Ṣe àwọn lọ́sùn?
Àbí ẹ, yes, something like that. Mi tí ì ṣe rí.
Ẹ tí ì ṣeré rárá, àmọ́ tẹ bá rí script á wùn yín.
Wo ibi tá a bá ṣe ìdí kọ́lọ́ Elédùmarè kó fàlùbáríkà sí.
Tó báwo lẹ ṣe wá ń ráyè fún family? Torí mo mọ̀ pé ẹ̀yin gan ẹ ti di grandma báyìí. Báwo lẹ ṣe ń ráyè ọ̀múgọ̀ táwọn ọmọ yín bá bímọ wá ní mọ́mí o tí ọlọ́jọ̀jọ̀ ọmọ ẹ̀dẹ̀ tó fẹ́ ṣeré àgbéléwò?
Èmi ń ráyè, torí èmi géèyàn kan yàtọ̀ síṣẹ́ mi. Èmi ò ń ṣèyàn kan tó máa ń jáde rẹpẹtẹ àbẹ́ni tó máa ń party.
lọ party Lóde.
Mo máa ń like privacy. Òun ni pé mo máa ń like pé tí n bá ní nǹkan tí mo fẹ́ ṣe àbí tí mi ní nǹkan pàtó tí mo mọ̀ pé fóònù ò lè yanjú fún mi, tí mo mọ̀ pé mo láti bọ́ síta kí n lọ yanjú ẹ̀ fún ara mi, òun lẹ ṣe máa rí mi tí máa jáde, because mo máa ń like kí n ní privacy, kí n wà nínú ilé mi, kí n báwọn ọmọ ṣeré.
tó fẹ́ gbé yín jáde. Kẹ́ sinmi.
Kí n wo bí life àwọn ọmọ ṣe ń lọ, kí n ṣàfojútó àwọn ọmọ. Mo máa ń ní time yẹn tẹ́ pé èmi gan tí n bá jáde, tẹ́ bá pa àwọn ọmọ mi pa bó ni mummy lọ, wọ́n á lè sọ pé ibi báyìí ni mummy lọ.
Tán bá dẹ̀ wá yín débẹ̀, wọ́n á bá yín bẹ̀.
wọ́n á dẹ̀ bá mi bẹ̀. Mo mọ ìrìn ẹsẹ̀ mi, ìrìn ẹsẹ̀ àwọn ọmọ mi, àwọn ọmọ mi mọ ìrìn ẹsẹ̀ mi. Kódà àwọn tí ò sí Nàìjíríà yìí, wọ́n mọ ìrìn ẹsẹ̀ mi. Tí bá ń lọ ibì kan, àwọn ọmọ mi á mọ̀. Tí n bá débì ẹ̀ náà, màá tún jẹ́ káwọn ọmọ mi tún mọ̀ pé mo ti bá tún kú ò, màá tún jẹ́ kán mọ̀.
pé mo ti débẹ̀ o. Èèyàn ní wùwà ìyá òbí ọmọ òsínlé, ìyá òbéèrè ìyá òsínlé ọmọ gan wà tọ̀. Kí lè rògbà yín lórí social media, trend social media nísìn, bó ṣe ń taṣẹ yín tí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe nǹkan àwọn marketers lè máa gbéṣẹ́ fún, àmọ́ nísìn everybody ti ń bọ́ sórí social media tó bá ti ṣe.
Social media help wa, but àwa ní ká wá mọ̀ ọ́ lò, torí a máa ń sọ pé social media, mi ṣe rí social media tẹ́ ń wò yẹn, ó lè gbéyàn sókè kó tún jọyàn wálẹ̀. Kọ́lọ́ má jẹ́ kó jàn wá mọ́lẹ̀.
Àmín.
Òkè ibẹ̀ ni kọ́lọ́ ń jó máa gbé wa rè. Ṣe rí social media, ó help iṣẹ́ wa, but bó ṣe ń help iṣẹ́ wa tó, ṣe rí àwọn tó ń ba iṣẹ́ wa jẹ́ ló pọ̀, débi pé ìgbà tẹ́ bá fọ àìmọye owó tẹ́ fi ṣiṣẹ́, tẹ́ ṣe wàhálà, tẹ́ struggle, gbogbo àtà bá ń ṣe production lọ́wọ́, ibi táwọn kan bá ti ń sùn nínú ilé lálẹ́, àwa wà ní location tá a ti tàn gbogbo náà tán tàn síbà kò tó wá sọ pé bóyá a ṣe production.
ẹ̀tọ́ náà ẹ fẹ́ ṣiṣẹ́.
Ó ti yé yín sìn. So tán tí ò dẹ̀ ní sí fan, tí ò gbọ́dọ̀ tán AC, tí ò gbọ́dọ̀ tán anything tó máa disturb sound. So social media n tó ṣe nínú iṣẹ́ wa ló ń jóun, but àwọn piracy yẹn, àwọn nìṣòro wa.
Ṣé wọ́n ṣe ń pirate látòrí social media náà?
Wọ́n yìí ṣe, wọ́n yìí ṣe, kò kàn dàbí ti tẹ́lẹ̀ bọ̀, wọ́n yìí ṣe. Àmọ́ gbogbo iṣẹ́ tá a bá ṣe kọ́ lè Elédùmarè kó wọn bá wa fi àlùbáríkà sí.
Tó, àmín.
Because iṣẹ́ tẹ̀yìn máa iṣẹ́ tẹ̀ ń wò yẹn kò ń ṣe iṣẹ́ kékeré, iṣẹ́ tó lágbára ni, iṣẹ́ tó jẹ́ pé tí kinní kan bá wọnú odò ni kò gbọ́dọ̀ kérora, because ó lè dé location sìn kó wò pé iṣẹ́ tí mo fẹ́ ṣe kàkàn ṣe pápápá kí n kú ò, ó lè nọ́ọ̀sẹ̀ fúnjọ́ 2, ijọ́ 3.
Ọ̀sẹ̀ kan gan gbà míì.
Nígbà tí bóyá kámẹ́rà ní fault ni o, bóyá
iná cable já, wọ́n ṣe lọ wá yẹn lọ Ládìpọ̀, wọ́n lọ Òṣòdì.
bóyá Generator ní problem, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So a ṣáà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé torí Olúwa yìí tún mú wa tẹ̀síwájú ju tàtẹ̀yìnwá lọ. Ọpẹ́ ní fọlọ́.
Ọpẹ́ ní fọlọ́. Ẹ lákòótán, tí mi bá béèrè àwọn tó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa kán má lọ bínú. Àwọn èèyàn ti nàka sí àwọn ọkùnrin lẹ́nu iṣẹ́ yìí, wọ́n á ní púpọ̀ nu wọn wá ní kéèyàn gbára wá kéèyàn tó lè gba role, kéèyàn gbára wá kéèyàn tó lè gba role. Ẹ̀yin ìyá wa dẹ̀rẹ̀ nínú iṣẹ́ ìyá àgbọ́bàjẹ́ nípa yín, àka nǹkan burúkú bí àwọn ọmọ wa àti tẹ́lẹ̀ wọ́n á ní à lágbájá àti lágbájá àti lágbájá, wọn á lè rí èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin papọ̀. Báwo lẹ̀yin ṣe ṣe nígbà yẹn, àti pé kí lẹ fẹ́ sọ fún àwọn obìnrin tó ń bọ̀ nísìn sínú iṣẹ́ yìí?
Ẹ má bínú, tó ṣe bí òwe Yorùbá ní tó bá ṣe jókòó ló máa bá rẹ̀.
Ìrẹ́jẹ ò sínú fọ́tò.
Bẹ́ẹ̀ni, ṣé tá a bá torí pé a máa jẹran, tá a bá ń pe màálùú ń bùrọ̀dá, ṣé rí àwọn ọkùnrin náà, kì í ṣe pé bóyá àwọn náà useless. Bó nígbà bá ṣe pé gbẹ́ẹ̀ náà ṣe ń bá pé àwọn ọmọ wa náà, ẹ jẹ́ ká ṣíwọ́ ìwọ̀kuwọ̀, because ṣe rí ìwọ̀kuwọ̀ yìí náà, irú èmi sìn, mo máa ń fojú tó ìmúra táwọn ọmọ mi máa ń múra. Ó ò lè múra sìn kò lọ́wọ́ short kíní kan kò sí gbogbo body. Ọlọ́run sọ pé àgọ́ ara wa ó ní tẹ́ḿpìlì òun Ọlọ́run ni àdán láti máa bò ó nítorí pé ó ti wá dayé fashion, àwa yí fashion ní táwọn òyìnbó ń ṣe, èyí tìlú wọn gbà ní ìlú tiwa ò gbà á. Àwọn ọkùnrin yẹn náà, ọ̀rọ̀ yìí ò lè kò ṣe kò gbà ní bí ọba gbé wá, bó bá tẹ̀ sọ pé ò ṣe, wọn á múyàn sí i.
Ajé kò gbà kò dìjà.
Kò dìjà. Tí Ọlọ́run bá ṣe tó fẹ́ fa ẹ̀dá sókè, táwọn kan bá mú tó bá ń rí mọ́lẹ̀ lójú wọn báyìí náà, lọ́lọ́run ti máa fà á, tó máa fà á sókè, tó dẹ̀ máa làlùyọ. Tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọbẹ̀ tó ń sìn, tó ń pè, tó dẹ̀ ń jẹ́ ẹ, Èèyàn kọ́kọ́ ló máa sọ pé kó lọ sẹ́yìn láéláé.
tó dẹ̀ ṣiyèméjì.
Àníṣẹ́ tí ìbá máa ṣe tó bá fẹ́ gòkè, ojú á rí.
Kan lọ múra pé ojú á rí.
Yes, ó lè bílí pé kò kàn déédìí iṣẹ́ kan kí gbogbo ẹ̀ kàn máa ṣe yọ̀tọ̀mí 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 yọ̀tọ̀mí. Ah, ó láti pay sacrifice. Ah, sọ pé kàn pay sacrifice ara o, ẹ jẹ́ kí n là o, torí wọ́n lè máa sọ pé lọ́lá ìrẹ́ pé kàn pay mi ní kàn pay sacrifice ara o, torí mi pay sacrifice.
Ẹ̀yin tó fẹ́ ṣe tẹ́lẹ̀, tipa náà fi mú yín wọ̀.
Mi pay sacrifice. Ká dẹ̀ ní ayọ̀ ọkàn. Ojú kòkòrò ló ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Mo fẹ́ tó lágbájá, lágbájá ò gbọ́dọ̀ jù mí lọ, tàmẹ̀dù ò gbọ́dọ̀ jù mí lọ. Ọlọ́run ọba òun ló ju ẹ̀dá lọ, òun ló ju gbogbo wa lọ, òun ló mọ ipò tó yẹ oníkálukú wa at the right time tó lè gbé wa sí. Tá bá ti nígbàgbọ́ yẹn lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló ń ṣe é, iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, tó bá ti fi síwájú Ọlọ́run, Ọlọ́run wọlọ́ba tó ń mú ẹ̀dá tó ń fi ń tayọ̀, jẹ́ kí n tayọ Olúwa.
Tó ẹ̀dá sọ́nà.
Ẹ tó máa jẹ́ bí aláàánú tó máa fi ṣaláàánú mi nínú iṣẹ́ yìí, Olúwa gbé dìde fún mi, fi wá mi tó dẹ̀rẹ́ rẹ̀ sílẹ̀. Ẹ rí i pé wàá rọ́nà àbáyọ tó rágbà, tó tẹríba fún, tó rọ́mọdé, tó wò ó pé ok, ọmọ yìí o, bó ṣe wà yìí ń sìn nínú iṣẹ́ yìí, mo gbọ́dọ̀ jù lọ ní age. But anybody tó bá bá nídìí iṣẹ́ yẹn, kódà bó jẹ́ ọmọ 15 years ló bá bá, fún ní respect yẹ pé ọmọ 15 years.
Ó bá lẹ́nu iṣẹ́ yẹn ni.
Fún ní ọ̀wọ̀ tiẹ̀, kí wọ́n náà lè rí ọ̀wọ̀. Kì í ṣe pé bóyá o wá dé, o fẹ́ tẹ everybody lórí mọ́lẹ̀ pàpà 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 pàpà.
Tó dẹ̀ wọ́pọ̀ nísìnyí.
O wá sọ pé o fẹ́ rọ́nà lọ. Bó bá tó bá fi Eléyìí náà gbìgbì gbìgbì tó ju ara, àìmọye ẹni tó ju ara, tó bá ju ara náà, tó bá lu ara náà tán, wọ́n máa padà jù ẹ́ lẹ̀ ní.
Padà jùlẹ̀ ni.
Bọ́tí tó bá ṣe sílẹ̀ dáadáa tó ti ṣe, òun ló kù tó máa wá jẹ́ oúnjẹ fún ẹ lọ́jọ́ iwájú tó máa tó fi ní jábọ́.
Èmi ń tèmi o, èmi nígbàgbọ́ wípé àwọn Ìgbò ni wọ́n mọ̀ tọ́jú obìnrin jù tí mo ti rí. Ìgbò ṣàṣà ní Ìgbò tẹ máa rí tó máa kọ ìyàwó àbí tó máa kọ ọkọ. Bóyá owó orí tó máa ń gbàdo tó máa ń pọ̀ ní o lọ́ fi máa wò pé ṣe mọ̀ pé àṣà Ìgbò dẹ̀ sọ wípé tó bá máa dáyàwó padà bí tí ìyàwó ò bá fẹ́ mọ́, tó bá fẹ́ ìyàwó ẹ̀ mọ́, gbogbo nǹkan tó gbà lówó orí pátá ló máa san, títí kan wá ń kọ̀bọ̀ tó gbà àbí tó gbà lórí ìyàwó yẹn ló máa san. Tó bá yẹ jẹ́ pé wọ obìnrin náà ló ní o ò fẹ́ ọkùnrin mọ́, gbogbo nǹkan tó ń san lórí ẹ̀ ló máa san padà. Ìyẹn lèmi mọ̀. Ẹ̀hẹ́n, mo mọ̀ pé tí n bá béèrè lọ́wọ́ mọ́mì náà ǹgbọ́n ṣẹ́yìn náà gbàgbọ́ nínú nǹkan tí Bọ́láńlé sọ pé àwọn ọkùnrin Yorùbá.
Ẹ wọ́n try.
Wọ́n try. Ẹ fẹ́.
Ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ.
Tọ̀.
Ọmọ ẹni ò lè ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kèsédìí ọmọ ẹlòmíì.
Ìdí bẹ̀bẹ̀rẹ̀. Ó dáa.
Yorùbá ń tiwa, we are Yorùbá wa, Yorùbá ọmọlúàbí.
Ọmọ Odùduwà.
Ẹ jẹ́ ká gbóríyìn fáwọn ọkùnrin wa.
Àwọn ọkùnrin wa náà tẹ̀ ń gbìyànjú.
Try.
Àwọn ọkọ àṣàkẹ́.
Kò kàn lè jẹ́ kí kò yẹ kí ẹ̀wà wà kó má ní àwọn kàńdá kankan nínú. Àwọn kàńdá yẹn ni kọ́lọ́n bá wa ṣàtúnṣe lórí wọn.
Àmín, torí wọ́n á pè é lólójú edé, wọ́n á tún padà fi blow yọ ojú edé yẹn, wọ́n á tún padà yọ general ló máa làjà yín. Kí ló dé? Wàá dẹ̀ rọ́kùnrin láàárọ̀, á dẹ̀ pọ́n ilé láàárọ̀, tó bá máa fi dọwọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí, things have changed. Agbolo ti yàtọ̀.
Ẹ káwọn obìnrin náà wọ́n máa bí wọn nínú.
Mọ́mí, ṣé ibi tẹ̀ máa sọ sí náà nìyẹn?
Ẹ ká má máa bí wọn nínú.
Ó dẹ̀ yín obìnrin, mọ́mì tí ní kẹ́yìn máa bí wọn nínú ẹ̀kọ́ ọwọ́ ọmọ yín baṣọ.
Baṣọ.
Tó bá ní yes, yes náà ni.
Respect ọkọ ẹ, fún ọkọ ẹ lọ́wọ́. Ọkùnrin tó fẹ́ káwọn ọmọ nǹkan ṣoríire lọ́jọ́, obìnrin tó fẹ́ káwọn ọmọ ṣoríire lọ́jọ́ iwájú, ó máa fọ́kọ ẹ lọ́wọ́. Ọkọ ẹ is bàbá ẹ. Níjọ́ tó bá ti fọ́kọ tó ti lẹ́lẹ́ ọkọ, ó ti ní bàbá, ó ti ní ìyá. Kì í ṣe pé bóyá tó bá bíyàn nìkan. Ọkọ ẹ lálábàárù ẹ, òun lálábàásọ. Gbogbo tó bá dẹ̀ máa dùn mọ́kọ ẹ nínú, òun láti máa ṣe gẹ́gẹ́ bí obìnrin rere ládẹ̀dẹ̀ ọkọ. Torí àwọn nǹkan tó bá ń ṣe yẹn, òun làwọn ọmọ ẹ máa rí, làwọn náà máa fi wà tó bá dọjọ́ iwájú. Tèmi ni wípé ìyàwó ilé, ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú àwọn ọkọ wa, ẹ jẹ́ ká jẹ́ olùbàṣírí fún wọn, ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn. Bó bá tẹ̀ pé ìdí wọn bá díẹ̀díẹ̀ náà ń ṣe, ẹ jẹ́ káwa náà ká ràn wọ́n lọ́wọ́. Ẹ wò lóyìnbó, ọkùnrin àti obìnrin náà jọ máa ṣiṣẹ́. Bó bá jẹ́ ọkọ ló fẹ́ máa sanwó ilé, gbogbo oúnjẹ tó wọ́n máa jẹ nílé, obìnrin ló máa produce ẹ̀ jáde, ló wọ́n máa rà á. Ó ti yé ń sìn. Táwa náà bá ń ṣe gbogbo orúkọ báyìí, kò sí ní tó burú jù. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Orí bẹ́ẹ̀ ni. Èmi kàn lérò wípé nǹkan tí wọ́n ta jogún bá ni pé káwọn ọkùnrin wa máa ṣiṣẹ́ ní ilẹ̀ adúláwọ̀ ń bíbẹ̀, káwọn ọkùnrin wa máa ṣiṣẹ́, káwọn obìnrin máa wà ní ilé ìdáná àti ilé láti máa tọ́jú ilé.
Ayé ti lajú jù yẹn lọ ń sìn. Ẹ má jẹ́ ká jẹ́ ìyàwó ilé. Ìyàwó ilé ló ń róṣọ ọmọ gbá àyà. Ó ti yé ń sìn tí wọn tí ò kàn lé kejì tá máa dá sí àgbàdo àrú ẹ̀. Ẹgẹ́ tọkọ bá ti ń ṣiṣẹ́, kíyàwó náà máa ṣiṣẹ́, tọwọ́ kọ́ bẹ̀ jọ máa ṣe kí ni ká jọ máa dà pọ̀, káwọn ọmọ wa lè ní ọjọ́ iwájú tó dáa.
Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ èmi àti àwọn mọ̀lẹ́bí tèmi pé a pè yín, ẹ̀dẹ̀ dá wa lóhùn. Èmi mọ̀ pálágbára ló lè gbé yín dìde lénìí. Ní ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ AK Media tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò Oyinmọmọ, wọ́n ní kò ní da àgbàlagbà ní mọ́mì. Ah, mọ́mì náà ti ṣe díẹ̀, kò ní dá kakọ̀ máa fọ̀rọ̀ wá yín lẹ́nu wò ká má tún rí fíìlì ibi tí ọ̀rọ̀ yẹn ti ń jáde ṣe mọ̀ pé òkun ni. Wọ́n ní kẹ́ má bínú sí wa pé ẹ̀bùn yìí kéré.
Iléeṣẹ́ AK Media, iná ò ní tọ́wọ́ yín o.
Àmín.
Iléeṣẹ́ náà wà ní bàjẹ́ o.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lẹ máa máa lọ.
Àmín.
Ẹ ní jábọ́.
Àmín.
Ohun tó ti ń da nínú iṣẹ́ iléeṣẹ́ yìí kò ní dìbàjẹ́. Kùdìẹ̀kudiẹ tó wá kù tẹ́ ń bẹ Ọlọ́run sí, Ọlọ́run àṣẹ láṣepé fún yín lágbára Ọlọ́run. Thank you and God bless you.
Thank you so much, ma. Mo dẹ̀ gbà ládùúrà fún yín pé àgbà yín á dalẹ̀, a máa rí yín bá.
Àmín, Àmín.
A gbọ́rọ̀ bànújẹ́ nípa yín in the last 60 years tí a ti mọ̀ yín tẹ́tí wà nílé ayé, àní gbọ́. Ẹ dẹ̀ máa dàgbà, ẹ̀ dògbò nínú ọlá àti ìdẹ̀ra. Ọlá ọlá wàlá kúwátá ìlàbílà ilé.
Olótú ètò, olótú ètò.
Well done.
You are the best.
Ṣe Chop knuckle, chop knuckle, mami, chop knuckle. Give me. I said these women, they are not women again. These girls, àwọn senior girls, senior girls ló yẹ ká máa pè wọ́n sìn. Ẹ̀yin èèyàn mi lórí ètò Oyinmọmọ, ẹ mo mọ̀ wípé púpọ̀ nínú yín ẹ fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa nípa ọ̀rọ̀ tí èmi àti Bọ́láńlé sọ. Àmọ́ wípé gbogbo wa à lè sùn kàkọ́rí síbì kan náà, ẹ̀ thought wa máa yàtọ̀, perspective wa máa yàtọ̀. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí nọ́mbà tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Tó bá dẹ̀ jẹ́ pé orí handset ilẹ̀ tí ń wò, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára káàkiri Facebook, Instagram, Twitter. Ẹ kàn sí wa, àdá yín lò, àá dẹ̀ mú àwọn ọ̀rọ̀ yín náà, àá mú lò.
Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́ Àdùkí Ikọ̀. Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, wọn ò ní fẹ́ lòmíì náà ṣe ẹ̀yin náà. Tẹ́ bá ti rí pé bátìrì yín ti ń lò, ẹ máa ṣe kí ni, ẹ máa ṣe àyẹ̀wò ara yín o, kẹ́ má lọ múná lọ lójijì o, ó kú pí kó má lọ jẹ́ káwó lọ o. Ire àti ayọ̀ ni mo fi fi yín sílẹ̀, ó dìgbà kan náà.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà.